Ọwọ́ rẹ̀. Ọlọ́run 1930. Lẹ́sẹ̀kẹsẹ̀ ìwọ ṣe ìyanu. Èmi táyé mi tọ́lọ́run yẹ̀ wò, ó yẹ jó fún bàbá.
Ọlọ́run bàbá lọ́lá, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá jíde, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run láti tàṣí, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi tọ́lọ́run jẹ́ o, ó yẹ jó fún bàbá.
Èmi ò tún wò, èmi ò wò yíká, mo ṣe ọpẹ́ yẹ ọ́.
Èmi wò mo wò, èmi wò mo tún wò, èmi wò mo wò yíká, mo ṣe ọpẹ́ yẹ ọ́.
Èmi wò mo wò, èmi wò mo tún wò, èmi wò wò yíká, mo ṣe ọpẹ́ yẹ ọ́.
Èmi wò mo wò, èmi wò mo tún wò, èmi wò mo wò yíká, mo ṣe ọpẹ́ yẹ ọ́.
Ọlọ́run lágbá o, Ọlọ́run lágbá. Ọlọ́run lágbá o, Ọlọ́run lágbá. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbá.
Ọlọ́run lágbá, o, Ọlọ́run lágbá. Ọlọ́run lágbá, o, Ọlọ́run lágbá. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbá.
Ọlọ́run lágbá o, Ọlọ́run lágbá. Ọlọ́run lágbá o, Ọlọ́run lágbá. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbá.
Ọlọ́run lágbá, o, Ọlọ́run lágbá. Ọlọ́run lágbá, o, Ọlọ́run lágbá. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbá.
Ẹ̀jọ̀ táyé pé ọdí yóò bá ẹ̀jọ̀ táyé pé ọ. Ẹ̀jọ̀ táyé pé ọdí yóò bá ẹ̀jọ̀ táyé pé ọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé pé ọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé pé ọ.
Ẹ̀jọ̀ táyé ń pè yín lọ, Jèhófà, ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Ẹ̀jọ̀ táyé ń pè yín lọ, Jèhófà, ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé ń pè yín lọ.
Kì í ṣe mi máa ṣe, kì í ṣe agbára mi, bí mo ayé ṣe ti tóbi mi, ẹ ṣe dá mi sí o bàbá, ẹ ṣe dá mi sí o bàbá.
Kì í ṣe mi màá ṣe, kì í ṣe agbára mi, kì máa í ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o bàbá, ẹ ṣe dá mi sí o bàbá.
Ó gbé ògo kárí ògo.
Aládé ògo máa wọlé. Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Aládé ògo. Aládé ògo. Aládé ògo. Aládé ògo.
Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Aládé ògo. Aládé ògo. Aládé ògo. Aládé ògo.
Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Aládé ògo. Aládé ògo. Aládé ògo. Aládé ògo.
Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Aládé ògo. Aládé ògo. Aládé ògo. Aládé ògo.
Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Ìjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa.
Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Ìjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní ọ́ o. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ Olúwa.
Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Ìjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa.
Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Ìjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa. Adé ògo lóde, òjòkó lórí ògo, bàtà ògo ló wọ̀.
Aṣọ ògo ló fi bora. Ìṣẹ́jí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora.
Yeah. Ògo, ògo.
Ìṣẹ́jí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé o, ó jókòó lórí ògo o, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Ìṣẹ́jí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora.
Eh, ògo, oh,
Ìṣẹ́jí aṣọ rẹ̀
kìkì ògo, kìkì ògo. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Afúnimọ̀ṣìrègùn, akọ̀mọ́tì ìkàlẹ̀ yìí. Abánimúlẹ̀ mọ́dání. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé Olúwa, ó ṣé alágbàwí wa o. Afúnimọ̀ṣìrègùn, akọ̀mọ́tì ìkàlẹ̀ yìí. Abánimúlẹ̀ mọ́dání. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, alátìlẹ́yìn wa ó ṣé. Jésù ó ṣé o, aláàánú wa ó ṣé. Jésù ó ṣé o, olùgbèjà wa ó ṣé. Jésù ó ṣé o, olùràpadà wa ó ṣé. Afúnimọ̀ṣìrègùn, akọ̀mọ́tì ìkàlẹ̀ yìí. Abánimúlẹ̀ mọ́dání o. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Afúnimọ̀ṣìrègùn, akọ̀mọ́tì ìkàlẹ̀ yìí. Abánimúlẹ̀ mọ́dání. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Olúwa, Olúwa, Olúwa o, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa o, Olúwa dúpẹ́. Olúwa alágbára o, Olúwa Ọlọ́run wa o, Olúwa ẹlẹ́dàá wa o, Olúwa aláàbò wa o, Olúwa ìmọ́lẹ̀ wa o, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, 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 Olúwa ayérayé bàbá o, Olúwa ìbẹ̀rẹ̀ ohun gbogbo pátá, Olúwa òpin ohun gbogbo pátá, Olúwa alátìlẹ́yìn òtítọ́ o, Olúwa afinimọ̀nà rere o, Olúwa olùkọ́ni tó dára jùlọ o, Olúwa ọba afinimọ̀nà, Olúwa èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, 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 èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore rẹ àti títóbi àtàgbára rẹ lórí ayé mi nígbà gbogbo, pàápàá jùlọ láti tún lè wà níwájú rẹ ní ọjọ́ tòní, láti lè gbóhùn rẹ àti láti lè mọ ìfẹ́ rẹ àti ètò rẹ tí wọ́n ní fún ayé mi, láti lè rábùkún fún bàbá. Gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ayérayé, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ìbẹ̀rẹ̀ òpin gbogbo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Fún àánú, oore ọ̀fẹ́ àti tóbi rẹ lórí ayé mi, fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ lórí ayé mi, èyí fún ààbò àti ìpamọ́ rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ìwọ tó ń jẹ́ agbára fún mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo, gba ọpẹ́ àti ìyìn mi. Mo dúpẹ́ o fún àǹfààní àti oore ọ̀fẹ́ láti mo tún rí gbà àyìn láti Tún lè wà níwájú rẹ ní ọjọ́ tuntun ní àyè láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gba èrè ìbùkún, láti lè gbọ́ ohùn rẹ, láti lè mọ ohun tọ́tà tó yẹ fún mi láti ṣàtìgbésẹ̀ tó kò fi kú láti mọ gbé. Bàbá ọmọ mi mọ̀ mọ̀ ṣé o, alágbára mo sọ wípé o ṣé o, mo mọ rírì títóbi rẹ, mo mọ rírì agbára rẹ, mo mọ rírì ìyanu rẹ láyé mi. Àyè jẹ́ pé wọ́n tún mú mi wà níwájú rẹ ní àtàlàfíà láti bùkún ayé mi, láti sọ ayé mi di gbígbòrò fún rere, láti mọ súre sínú ayé mi ní ọ̀tún, àyè láti mú tẹ̀síwájú rere bá ayé mi. Bàbá o ṣé, alágbára o ṣé, ológo jùlọ o ṣé, olórọ̀fọ́ ṣé, títí lèmi ọmọ yìí ọ́, èmi ó sì mọ fògo forúkọ rẹ, ìbàdàn Ọlọ́run òdodo ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A kà nínú ìwé mímọ́ ọ̀rọ̀ Ọlọ́run ìyẹn Ẹ́kísódù orí 33, a kà ẹsẹ̀ 12 dé ẹsẹ̀ 15. Ẹ́kísódù orí 33 ẹsẹ̀ 12 dé 15. Mósè sì wí fún Olúwa pé,
Mósè sì wí fún Olúwa pé,
Wò, ìwọ wí fún mi pé,
Wò, ìwọ wí fún mi pé,
mú àwọn èèyàn wọ̀nyí gòkè lọ.
Mú àwọn èèyàn wọ̀nyí gòkè lọ.
Síbẹ̀ ìwọ kò jẹ́ kí èmi kí ó mọ ẹni tí ìwọ ó rán pẹ̀lú mi.
Síbẹ̀ ìwọ jẹ́ kí èmi kí ó mọ ẹni tí ìwọ ó rán.
Ṣùgbọ́n ìwọ wí pé, èmi mọ̀ òun ní orúkọ.
Ṣùgbọ́n ìwọ wí pé, Èmi mọ̀ òun ní orúkọ.
Ìwọ sì rí oore ọ̀fẹ́ ní ojú mi pẹ̀lú.
Ìwọ sì rí oore ọ̀fẹ́ lójú mi pẹ̀lú.
Ǹjẹ́ nísinsìnyí èmi bẹ̀ ọ́,
Ǹjẹ́ nísinsìnyí èmi bẹ̀ ọ́,
bí mo bá rí oore ọ̀fẹ́ ní ojú rẹ,
bí mo bá rí oore ọ̀fẹ́ lójú rẹ,
fi ọ̀nà rẹ hàn mí ní ìsinsìnyí,
fi ọ̀nà rẹ hàn mí nísinsìnyí,
kí èmi kí ó lè mọ̀ ọ́, kí èmi kí ó lè mọ̀ ọ́, kí èmi kí ó lè rí oore ọ̀fẹ́ ní ojú rẹ,
kí èmi kí ó lè mọ̀ ọ́, kí èmi kí ó lè rí oore ọ̀fẹ́
kí o sì rò pé orílẹ̀-èdè yìí èèyàn rẹ ni.
Kí o sì rò pé orílẹ̀-èdè yìí èèyàn rẹ ni.
Òun sì wí pé, ojú mi yóò mọ bá ọ lọ,
Òun sì wí pé, ojú mi yóò máa bá ọ lọ,
èmi yóò sì fún ọ ní ìsinmi.
Èmi yóò sì fún ọ ní ìsinmi.
Òun sì wí fún un pé, bí ojú rẹ kò bá bá wa lọ,
Òun sì wí pé, bí ojú rẹ kò bá bá wa lọ,
má ṣe mú wa kúrò láti ìhín lọ.
Má ṣe mú wa kúrò láti ìhín lọ.
Mósè ní sọ àsọyépọ̀ pẹ̀lú Ọlọ́run. Lákọ̀ọ́kọ́, ẹ má ká gbàgbé orí ọ̀rọ̀ wa. Ọlọ́run, èmi kò ní ẹlòmíràn lẹ́yìn rẹ. Ọlọ́run, èmi kò ní ẹlòmíràn, ìwọ nìkan ni mo ní. Jẹ́ kó di mímọ̀ fún Ọlọ́run pé o kò ní ẹnìkankan, òun nìkan ṣoṣo ló ní. Nítorí pé tí ó bá jẹ́ kó di mímọ̀ fún Ọlọ́run pé o kò ní ẹnìkankan, wípé òun nìkan ló ní tó gbẹ́kẹ̀lé, ó ṣeé ṣe kí àwọn kankan bẹ tó yẹ kó ṣe, tó yẹ kó tì ọ́ lọ́wọ́ lásìkò kan tí ò ní tì ọ́ lọ́wọ́ lásìkò yẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ kó di mímọ̀ fún Ọlọ́run wípé wá Ọlọ́run, èmi kò ní ẹnìkankan o, ìwọ nìkan ni mo ní. Ó rí wípé kí ni Ọlọ́run yóò tètè máa dáhùn sí àwọn ìbéèrè kọ̀ọ̀kan wípé ńgbà àbí ṣe báyìí àbí gbégbé ṣe báyìí. Nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ gbà àwọn ènìyàn kí ni wọ́n máa ṣe, wọ́n fẹ́ ṣe ohun gbogbo nípa agbára ọgbọ́n ìmọ̀ àti òye wọn láti mọ̀ sọ wípé agbára wọn ka ọgbọ́n wọn tó, àgàgà àwọn tí wọ́n bá ti lówó lọ́wọ́, àbí àwọn tí wọ́n bá mọ̀yàn, àbí àwọn tí wọ́n bá ní ẹsẹ̀ ńlẹ̀, àbí àwọn tí wọ́n bá mọ àwọn wòlíì, àwọn aládùúgbò, àwọn oníṣègùn oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àbí àwọn tí wọ́n bá ní àwọn nǹkan ọrọ̀ orí iyebíye. A rí pé kí ni wọ́n máa ń dúró lórí wípé kí ni ìta àwọn ti níyẹn ó ti tó fún àwọn láti gbà wọ́n. Ọlọ́run náà yóò wá sí kí ni, yóò fọwọ́ lẹ́rán, yóò sì mọ wòye wọn. Gbọ́ mi, ohun gbogbo yòówù kó wù kó ní, ṣé kó mọ di mímọ̀ fọlọ́run lójoojúmọ́ wípé Ọlọ́run, ìwọ nìkan ni mo ní, èmi kò ní ẹlòmíràn. Bí o sì ní kankan náà, jẹ́ kó mọ di mímọ̀ fọlọ́run nígbà gbogbo wípé Ọlọ́run, ìwọ nìkan ni mo ní, èmi kò ní ẹlòmíràn. Tó bá ti ń ṣe léyìí nígbà gbogbo, ohun tí ó kọ̀ kù láti mọ̀ ṣe náà ni pé Olúwa kọ́ mi. Ìjọ pé nígbà tó bá sọ fọlọ́run pé èmi kò ní ẹnìkankan àfi wọ́ o, ìtọ́lọ̀ náà mọ tẹnumọ́ náà ni wípé kí ni, kí ló fẹ́ kí n ṣe. Ìgbà yìí ó ní àǹfààní àti mọ̀ sọ fún ọ pé mo fẹ́ kó ṣe báyìí, kọ́ mi. Mósè jẹ́ kó di mímọ̀ fọlọ́run wípé kí ni nǹkan tí ó sọ pé òun ṣe, òun ó ṣe.
Ṣùgbọ́n bó ni mo ti fẹ́ ṣe? Nítorí pé kí ni, láì sí rẹ èmi kò lè ṣe. Ọlọ́run jẹ́ kó di mọ̀ wípé òun ó mú ẹnìkan wá, òun ó mú ẹnìkan wá pẹ̀lú rẹ̀ tí wọ́n jọ ṣe. Mósè wá ń bi Ọlọ́run léèrè wípé kí ni, ó sọ fún mi pé ó mú ẹnìkan pẹ̀lú mi láti ṣe, ṣùgbọ́n èmi kò mú ń tọ̀hún. Mo sì bi ọ́ léèrè, ó ní ẹni tí mo mọ̀ nípa orúkọ rẹ̀ ni. Ok, Mósè wá sọ̀ka nísàlẹ̀, ó wá sọ fún mi pé ǹjẹ́ nísinsìnyí èmi bẹ̀ ọ́, bí mo bá rí oore ọ̀fẹ́ ní ojú rẹ, fi ọ̀nà rẹ hàn mí nísinsìnyí, kí èmi kí ó lè mọ̀, kí èmi kí ó lè mọ̀, kí èmi kí ó lè rí oore ọ̀fẹ́ ní ojú rẹ, kí o sì rò pé orílẹ̀-èdè yìí ènìyàn rẹ ni. Fi ọ̀nà rẹ hàn mí nísinsìnyí. Yẹ pé kí lè mọ ìrìn àjò tí rìn, ìgbésẹ̀ tí ń gbé, kí ni tí ń ṣe láti mẹni tí ìwọ ti pè ní ẹni tí àjọ ṣiṣẹ́ pọ̀ yẹn, láti mú àwọn èèyàn wọ̀nyí débi tí ó fẹ́ kí wọ́n dé ilẹ̀ ìlérí wọn. So ní bíbá yìí, àkíyèsí tí ó yẹ ká kíyèsí òun ni nọ́mbà 1, àkọ́kọ́, àwọn wo lọ́lọ́run ti gbé kalẹ̀ fún ọ, àwọn wo lọ́lọ́run ti gbé kalẹ̀ fún mi láti jẹ́ olùrànlọ́wọ́ fún mi, láti jẹ́ alátìlẹ́yìn fún mi, láti jẹ́ pé kí n rí ògo mi lò, láti mú kí ògo mi kó buyọ, láti mú kí ẹ̀rọ sí pé ìmọ́lẹ̀ mi, kí n di ìmọ́lẹ̀ fún aráyé, láti mú kí gbogbo ìran rere mi kó wá sí múṣẹ, láti ní àṣeyọrí ohun rere gbogbo. Àwọn yẹn ta ni wọ́n, ibo ni wọ́n wà, bó ní ṣe mọ̀ wọ́n, bó láti pàdé ara wa, ọwọ́ Ọlọ́run ni gbogbo ẹ̀ wà. So láti lè mọ àwọn wọ̀nyí, láti lè sábà pàdé wọn, ó nídìí ìtọ́ni, ìkọ́ni, ìfinimọ̀nà Ọlọ́run pẹ̀lú oore ọ̀fẹ́ rẹ̀. So wọn náà gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí Mósè ṣe gbé ìgbésẹ̀ wípé Ọlọ́run, ǹjẹ́ nísinsìnyí jẹ́ kí n rí oore ọ̀fẹ́ lójú rẹ̀, wá tọ́ mi sí ọ̀nà rẹ̀ láti lè mọ àwọn wo ni àwọn tí wọ́n ti ṣètò fún ayé mi, láti ràn mí lọ́wọ́, láti tì mí lẹ́yìn, láti bèrè mi, láti ṣe ìnùwà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, láti mú kí ògo mi kó buyọ̀, láti mú kí n tẹ̀lé àṣeyọrí orere, láti mú gbogbo rere mi wá sí mú ṣe, pàápàá jùlọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wípé ọdún 2024, ọdún tuntun, ògo tuntun, láti mú kí ògo yẹn, kí n bẹ̀rẹ̀ sí ní rí àwọn ògo yẹn gbà, kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn lò, kí ògo mi kó sì máa búyọ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, kí ìgbéga àtẹ̀síwájú orúkọ lè máa bá ayé mi lójoojúmọ́. Olúwa, mú mi rí oore ọ̀fẹ́ àtàánú àtòjú rere rẹ láti mọ kọ́ àmọ́ kọ́ mi, kọ́ mọ tọ́ mi, kọ́ mọ dájú, kọ́ mọ fẹsẹ̀ mi lọ́nà. Kí ni ọtọ́ yẹ kí n ṣe? Ìgbésẹ̀ wo ló yẹ kí n gbé? Èrè wo ló yẹ kí n rìn? Ó dọwọ́ rẹ Ọlọ́run, nítorí pé kí ni, lẹ́yìn rẹ Ọlọ́run, èmi kò ní ẹnì kankan. Ọlọ́run ṣetán láti dá Ọlọ́run láti gbé ìgbésẹ̀ pẹ̀lú rẹ̀. 2024 àti gbogbo ìrìn àjò rẹ àti gbogbo ìrìn àjò ayé rẹ yòókù, tó bá ti jẹ́ kó di mọ̀ fọlọ́run pé o ò lè dá rìn, o ò lè dá ṣe, mọ́ sọ fún yín pé Ọlọ́run náà ṣetán láti pẹ̀lú rẹ láti bọ́ ọ rìn. Tó bá ké pe Ọlọ́run láti darapọ̀ mọ́ ìrìn àjò rẹ, Ọlọ́run náà ṣetán láti darapọ̀ mọ́ láti mọ ìrìn àjò yẹn pẹ̀lú rẹ. Ṣùgbọ́n tí ó bá ṣetán, Ọlọ́run náà yóò ṣe kíni, yóò fẹ́ ọ yóò mọ òwú ọ̀ràn tó bá máa rí mọ́ sáso ibi tó bá lè sá àárẹ̀ náà dé. Ṣùgbọ́n ohun kan tí mo fẹ́ kọ́ dán lójú ni wípé kíni, láìsí Ọlọ́run pẹ̀lú rẹ nínú ìrìn àjò rẹ, Sátánì kò lè fún ọ láì láti pé kó rí ògo tó yẹ kó kó yẹn tó jẹ́ ògo tiẹ̀ nínú ọdún 2024, kò lè fún ọ láyè kó rí ògo yẹn kó. Gbogbo oyún tó ní ti ṣe oyún rere yẹn, Sátánì ò lè fi àyè sílẹ̀ fún ọ láì pé kó rí oyún yẹn bí o. So kí o lè bá ní, kó lè bá ní àǹfààní àti lè bí àwọn oyún rere gbogbo tó ní síkùn yẹn láì múnira àti wàhálà kankan dání, béèrè fún ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run nípa jíjẹ́, nípa wí sísọ fọlọ́run wípé kí ni, Ọlọ́run, lẹ́yìn rẹ èmi kò ní ẹlòmíràn. Nígbà tó ń sọ fọlọ́run pé lẹ́yìn rẹ èmi kò ní ẹlòmíràn, o gbọ́dọ̀ jẹ́ kó yí ọ dáadáa wípé kí ni, o gbọ́dọ̀ jí, o gbọ́dọ̀ ní ohun kan tó gbẹ́kẹ̀lé, tó gbójúlé, tó gbáralé, tó ń wò àbí tó ń sìn, tó ń bọ lẹ́yìn Ọlọ́run mọ́. Ọlọ́run nìkan ló gbọ́dọ̀ rí wípé ó fi gbogbo ẹ̀ sílẹ̀ fún. Òun nìkan lẹni tó gbáralé, tó gbẹ́kẹ̀lé, tó sì gbójúlé, tó sì ń wò lójú ní ìgbà gbogbo. So láti dé ilẹ̀ lérí, láti débi ìbùkún rẹ, láti débi ògo rẹ, láti mọ ṣàṣeyọrí ayọ̀, o nídìí ìtọ́ni àti ìkọ́ni àti ìfinimọ̀nà Ọlọ́run. Nítorí pé kí ni, òun nìkan ṣoṣo ló mọ ọ̀nà tó yẹ kó rìn, òun nìkan ṣoṣo ló mọ ìrìn tó yẹ kó rìn, òun nìkan ṣoṣo ló mọ ibi tó yẹ kó yà sí, òun nìkan ṣoṣo ló mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé, òun nìkan ṣoṣo ló mọ àwọn wo ló yẹ kẹjọ ṣàṣepọ̀, òun nìkan ṣoṣo ló mọ àwọn wo ló yẹ kí wọ́n so mọ́ ayé rẹ̀, òun nìkan ṣoṣo ló mọ àwọn tí kò yẹ kí wọ́n so mọ́ ayé rẹ̀, òun nìkan ṣoṣo ló mọ àwọn tí wọ́n fà lórí sókè. Èyí jẹ́ pé ní gbogbo gbàmọ́ mọ́ sọ nípa àwọn èèyàn wípé kí ni, Máa ń wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ ènìyàn, ṣùgbọ́n máa ń wá ìrànlọ́wọ́ sọ́dọ̀ ọ̀dọ̀ Ọlọ́run. Máa ń wá ojú rere ènìyàn, ṣùgbọ́n máa ń wá ojú rere Ọlọ́run. Máa ń wá àtìlẹ́yìn ènìyàn, ṣùgbọ́n máa ń wá àtìlẹ́yìn Ọlọ́run. Nítorí pé kí ni? Ọlọ́run nìkan ṣoṣo ni olùrànlọ́wọ́ tòótọ́. So òun ló sì mọ àwọn olóore àtàwọn aláàánú àtàwọn olùrànlọ́wọ́ rẹ̀. Àwọn tí wọ́n fojú sí pé wọ́n lówó lọ́wọ́, wọ́n nígbà wọn láwo, àbí àwọn tó fojú sí wípé àwọn eléyìí náà wọ́n lè ràn lọ́wọ́, kì í ṣe pé bóyá tó pé wọ́n lówó, ṣùgbọ́n ó rí wọn wípé pẹ̀lú bẹ́ẹ̀ sì jọ ń ṣe papọ̀ àti bẹ́ẹ̀ jọ súnmọ́ ayé sí àwọn tí wọ́n lè ràn lọ́wọ́ ni. Ó ṣiṣẹ́ rẹ pé kò sí ọ̀kankan nínú wọn tó wà lára àwọn tọ́lọ́run ti ṣètò kalẹ̀ fún ọ láti jẹ́ olóore rẹ, láti jẹ́ olùrànlọ́wọ́ rẹ, láti jẹ́ alábàáṣepọ̀ fún ọ, láti débi tí ò ń lọ, láti wọnú ògo rẹ. Yes. So máa ń fojú sí ẹnì kankan, ṣùgbọ́n tẹjúmọ́ Ọlọ́run. Máa wo Ọlọ́run kó a máa béèrè fún ìkọ́ni, ìtọ́ni, ìfinimọ̀nà àti ìdarí rẹ̀ lójoojúmọ́. Ó rí wípé kí ni gbogbo àwọn ìyẹn tọ́lọ́run ti ṣètò sílẹ̀ fún ọ yẹn, ẹ mọ pàdé ara yín láì ṣe làálàá àti ìdààmú kankan. Àwọn tó yẹ kó tọ̀ wá, wọ́n sì kí ni wọ́n wà bọ̀. Àwọn tó yẹ kí wọ́n lọ bá, ọ lọ bá wọn. Àwọn tó yẹ pé kẹ́ pàdé lójú ọ̀nà ni ẹ pàdé. Nítorí pé kí ni Ọlọ́run yóò mọ fẹsẹ̀ rẹ lé ọ̀nà, yóò sì mọ kọ́ ní ọ̀nà tó yẹ kó rìn àti náà tó bá béèrè fún. Ṣùgbọ́n tó bá káwọ́ gbé atọ́ sọ wípé kí ni o ò béèrè fún, ó ṣeéṣe kó yẹ pé ojú kan náà tó wà ló mọ̀ wà. Tó bá rí oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run àti bẹ́ẹ̀, ó tuntun mọ́ padà sẹ́yìn ni. Tó bá sì ti rí báwọn, má jẹ́ kí n kúrò fún ọ, kò sígbà tí Sátánì àtàrí kéréke rẹ̀ àtàwọn ẹni bẹ́ẹ̀ ni búburú wò ní fìgbà kan mọ́ ní ipá àtàgbára lórí ayé rẹ̀. So fún àṣeyọrí rere ohun gbogbo nínú ìrìn àjò 2024 àti ní gbogbo ìrìn àjò ayé rẹ̀, jẹ́ kó di mímọ̀ fọlọ́run pé Ọlọ́run, lẹ́yìn rẹ̀ èmi kò ní ẹnì kankan àfi wọ nìkan ṣoṣo. Òun sì wí pé ojú mi yóò mọ bá ọ lọ, èmi ó sì fún ọ ní ìsinmi. Nígbà tí Ọlọ́run bá ń sìn ọ lọ, nígbà tí Ọlọ́run bá fẹsẹ̀ rẹ lọ́nà tó yẹ kó rìn, tó yẹ kó tọ̀, kò sí àní-àní tàbí ṣùgbọ́n, wàá padà ní ìsinmi ayọ̀. Tá a máa sọ wípé ó ní ìsinmi ayọ̀, ìyẹn ní wípé kí ni wàá kó nẹni tí ń fi làálàá àti ìdààmú àti ìfòòró ṣe ohunkóhun kan, ṣùgbọ́n ẹni tí ń fi ayọ̀ àti dídùn ṣe ohun gbogbo. Nítorí pé kì yóò ṣe ohun kan tí yóò nira fún ọmọ. Abálájọ tí ìwé àṣẹ àfihàn tẹ tó fi tẹnu mọ́ wípé kí ni àwọn tí wọ́n dúró ti Olúwa, àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé Olúwa, àwọn tí wọ́n fẹ́ lọ́n ṣàgbára wọn, àwọn tó lọ́n ṣamọ̀nà rẹ̀, wọ́n ó dàbí òkè sí ọ̀, wọ́n ó dàbí òkè sí ọ̀ tí a kò lè sí nídìí lọ́nà ìwé orí dábìrì rẹ̀ yàn, àní a ó tún agbára wọn ṣe, wọ́n ó fi ẹ́ gòkè bíi dè, wọ́n ó sáré kì yóò rẹ̀ wọ́n, wọ́n ó rìn àárẹ̀ kò ní mú wọn. Òun dábì òun sọ wípé kí ni ọ̀bẹ̀rẹ̀ tí pé wọ́n dàbí òkè Síónì tí a kò lè sí nídìí, yẹ pé kì yóò ṣe ohunkóhun kan tí ó nira, tí ó ṣòro fún wọn láti ṣe. Ohun gbogbo tí wọ́n bá ṣe, ìrọ̀rùn ní ọmọ bá dé. Òyà mú mi rántí bẹ́ẹ̀ tí pé ìpinnu tọ́lọ̀ ń ṣe àti ire tọ́lọ̀ ń sún fáwọn ènìyàn. Ó ní yóò sì ṣe bí wọ́n bá fara balẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ, ohun gbogbo tí wọ́n bá ṣe ní ó máa já sí rere, gbogbo tó bá dáwọ́lé ní ó máa yọrí sí rere. Ìbùkún yóò máa jẹ́ tiẹ̀ nígbà tó bá wọlé, nígbà tó bá jáde. Ìbùkún ni fún ọ nílùú, ìbùkún ni fún ọ lóko, ìbùkún ni fún gbogbo tí ń ṣe ọmọ inú rẹ àti gbogbo tí o ní. Nítorí pé kí ni Ọlọ́run yóò máa ṣe amọ̀nà rẹ, olùtọ́ni rẹ, olùkọ́ni rẹ àti olùdarí ayé rẹ. Tó tọ́lọ̀ bá ti jẹ́ àwọn nǹkan wọ̀nyí fún ọ, tó bá ti pẹ̀lú rẹ nínú gbogbo tó ń fẹsẹ̀ rẹ lọ́nà, ó rí i pé ọmọ ní ìsinmi ayọ̀. Èyí wá mú mi rántí orin kan tí àwọn kan máa ń kọ: òkè tálágbára gùn tó mí hẹlẹ́, òun lọ́mọ Ọlọ́run gùn tó fayọ̀ wá sílé. Òkè tálágbára gùn tó mí hẹlẹ́, ọ̀nà tó gbọ́rọ̀ mi gbà ó jẹ́ ìyanu. Ọ̀nà tó gbọ́rọ̀ mi gbà ó jẹ́ ìyanu. Ọ̀nà tó gbọ́rọ̀ mi gbà ó rú ọ̀tá lójú. Ọ̀nà tó gbọ́rọ̀ mi gbà ó jẹ́ ìyanu. Ìtó jẹ́ pé kí ni ìwọ gọ́gọ́ fúnra rẹ kò lè yọ pé báwo ni mo ṣe débi tí mo dé lónìí. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Nígbà tí ọba gbà láàyè láti mọ fi ọmọ náà, láti mọ kọ, láti mọ tọ́, ó rí wípé kí ni wà ní ìsinmi ayọ̀, wà débi ìsinmi ayọ̀, wà ṣeun gbogbo nígbà gbogbo. Ó sì rí wípé ẹ̀rí rere ayọ̀ yóò máa ṣẹlẹ̀, yóò máa tẹ̀lé gbogbo nǹkan tí ọba ṣe. Nígbà tó bá ké pe Ọlọ́run, Ọlọ́run máa dán lóhùn lọ́wọ́ kan. Nígbà tó bá níyì kankan, kó o tó yanu pé o fẹ́ béèrè, Ọlọ́run ti fi lé ọ lọ́wọ́. Nítorí pé kí ni o sì wà lójú ọ̀nà tí Ọlọ́run tọ́ ọ sí. Òun sì wí fún un pé bí ojú rẹ kò bá ní bá wa lọ, má ṣe mú wa gòkè láti ìyìn lọ. Eléyìí mo fẹ́ kó yé ọ lójoojúmọ́. O gbọ́dọ̀ lè máa tẹnu mọ́ fún Ọlọ́run. Olúwa, ibi tí ìwọ ò bá ní wà, má ṣe jẹ́ kí n débẹ̀. Eléyìí ó jẹ́ àdúrà kan tó ṣe pàtàkì.
Ọlọ́run máa ń fẹsẹ̀ mi lọ́nà, wá mọ kọ́ mi, wá mọ tọ́ mi, wá mọ dárí, wá mọ mú ìmọ̀nà rẹ̀. Ibi tí ìwọ Ọlọ́run ọba ní sí, má sì jẹ́ kí n débẹ̀. Nítorí pé kí ni ibi tọ́lọ́run ọba wà, tó bá wà níbẹ̀, à ewu púpọ̀ ló ti kí ni ló wà níbẹ̀. Ó sì ṣe kọ́ lọ́kọ̀ bọ̀, ṣùgbọ́n pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìyà àti àbùkù. Ṣùgbọ́n tó bá rí oore ọ̀fẹ́ àtàánú, ó lè lọ́kọ̀ bọ́ rí. Ṣùgbọ́n tó bá rí oore ọ̀fẹ́ àtàánú, ó lọ, ṣùgbọ́n ó padà dé pẹ̀lú ìyà tí ọba kú sọ̀hún o. So fún ìdí èyí, kí ọmọ bá jẹ́ wípé kí ni ó sì rìn àbí ó ṣẹ̀ṣẹ̀ gbé àbí ó lọ síbi tí èèyàn kọ́ lọ tẹ́ pé ó lọ kàbùkù níbẹ̀, máa béèrè fún ìdarí àti tọ́ni àti kọ́ni àti ìfinimọ̀nà Ọlọ́run. Máa ké pé Ọlọ́run lójoojúmọ́, ní àárọ̀, ní ọ̀sán, ní alẹ́, nígbà gbogbo tó bá fẹ́ ṣe ohunkóhun kan àbí nígbà tó bá fẹ́ lọ síbi kankan kan, gbogbo yòókù tó bá ti fẹ́ ṣe láyé, máa ké pé Ọlọ́run, Olúwa fẹsẹ̀ mi lé ọ̀nà, kọ́ mi ní ọ̀nà tó yẹ kí n rìn, tọ́ mi ní ọ̀nà tó yẹ kí n tọ̀, nítorí pé kí ni lẹ́yìn rẹ Ọlọ́run èmi kò ní ẹnì kankan, ìwọ nìkan ṣoṣo ni mo ní. Jẹ́ kó mọ iye Ọlọ́run nígbà gbogbo nínú gbogbo tó bá ṣe. Bóyá iṣẹ́ lọ wà ní, jẹ́ kó di mímọ̀ fún Ọlọ́run lójoojúmọ́. Olúwa, lẹ́yìn rẹ mi kò ní ẹlòmíràn. Tá pé lóòótọ́ gbẹ́kẹ̀lé nǹkan mi ò lẹ́yìn Ọlọ́run o, tá pé lóòótọ́ ni ò farati kankan mi lẹ́yìn Ọlọ́run o, tó bá pé lóòótọ́ ni ò wo ojú ẹnì kankan lẹ́yìn Ọlọ́run o, ó fèrè àìtó jẹ́ pé tó ń ṣe gbogbo nínú ìfẹ́, tó sì gba ìfẹ́ láti mọ ìjọba inú ayé rẹ, wo ní òmìnira pátápátá láti mọ sọ fọlọ́run wípé kí ni Ọlọ́run, àní èmi ò ní ẹnì kankan àfiwọ́ nìkan ṣoṣo tí mo ní. Fún ìdí èyí, kọ́ mi, tọ́ mi, kí ni ohun tó yẹ kí n ṣe, ìgbésẹ̀ òun yẹ kí ibo ló yẹ kí n rìn sí láti lè jẹ́ ẹni tó níṣẹ́ lọ́wọ́, láti lè jẹ́ ẹni tóun náà ṣe kí ni tó wà nípò tó dáa, láti lè jẹ́ ẹni tóun náà lówó lọ, láti lè jẹ́ ẹni tóun náà lè jẹun, tóun náà lè mu, láti lè jẹ́ ẹni tó lè ní àṣírí ayọ̀. Olúwa, ibi tí mo ń lọ yìí, Olúwa kọ́ mi, tọ́ mi, ṣáájú ẹ̀sà kan mi, kí ibi tí mo lọ kí n lè bá oore ọ̀fẹ́ àti ojú rere àti ìrànlọ́wọ́ àti àdúrà àti tènìyàn gbogbo pàdé. Ṣùgbọ́n tó bá lè ṣeré tẹ́ pé ọkàn ṣe gbogbo ẹ̀ gáùgáù, pé kò sẹ́ni tí ò mọ̀ ni eléyàn, èmi ò lè dáhùn sí ìtọ́bàbọ̀ bẹ̀rù ìtọ́bàbọ̀ láti bẹ̀. Ṣùgbọ́n àdúrà mi ni wípé kí ni kọ́lọ̀ mọ́jẹ kó ṣẹ̀ṣẹ̀ gbé, ṣùgbọ́n kó má bàa ṣẹ̀ṣẹ̀ gbé lọ́lọ́run fi ń jẹ́ kó yé èmi àti ẹ wípé kí ni òun nìkan la fi ni mọ̀nà tó tọ́. So fún díẹ̀ yìí, mọ̀ béèrè fún ìtọ́ni àti kọ́ni rẹ̀, fi sílẹ̀ láti mọ tọ́ sọ́nà, mọ̀ képe láti mọ tọ́ sọ́nà, jẹ́ kó mọ̀ di mímọ̀ fún wípé o kò ní ẹlòmíràn àfi òun. Nítorí wá dàbí rẹ̀ ni wípé kí ni rí wípé dájúdájú àti lóòótọ́ àti òdodo ò gbẹ́kẹ̀lé ohunkóhun kan àfi Ọlọ́run. Òmíràn, rí wípé kí ni nínú ìfẹ́ ló ti ṣe ohun gbogbo. Èyí tó tún dàbí rẹ̀, gba ìfẹ́ láyè láti jọba nínú ayé rẹ̀ pátápátá. Ìtọ́ tó wá dàbí rẹ̀ òun náà ni wípé kí ni jẹ́ ẹni tó ń fi ayọ̀ àti dídùn àti ara ya láì wo gbogbo tí ń là kọjá, mọ yin Ọlọ́run lógo, mọ gbé Ọlọ́run ga, mọ fọpẹ́ àtòkò fọlọ́run láì sinmi àti láṣà rẹ̀. Má jẹ́ kó sú ọ láti mọ yin Ọlọ́run lógo. Ó sì rí wípé ìgbàkúgbà tó bá ti sọ fọlọ́run wípé Olúwa wá tọ́ mi, wá kọ́ mi kí ló yẹ kí n ṣe, Ọlọ́run yóò kọ́. Ìjọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n kọ̀ láti ṣe àbí tí wọ́n kọ̀ láti ṣe, ṣùgbọ́n tí iye wọn ò ṣiṣí láti ṣe, tí wọ́n fi gbé gbèsè bí ọba ṣe yé wọn sí, tí wọ́n fi ń bọ́ sọ́wọ́ àwọn ẹlẹ́tàn, tí wọ́n fi ń bọ́ sọ́wọ́ àwọn wòlíì èké, tí wọ́n fi ń bọ́ sọ́wọ́ àwọn gbájúẹ̀, tí wọ́n fi ń bọ́ sọ́wọ́ àbúrò búburú, ẹ̀gbọ́n búburú, bàbá búburú. Kí mo fẹ́ fàyọ láàrin yẹn yẹn ni pé bóyá wọ́n wà níbì kan, wọ́n wá sọ nígbà táwọn náfààní àti lè bírú àwọn tí wọ́n wà ní ìlú àjèjì, so wọ́n sì fẹ́ kọ́lé sílẹ̀ wọn, wọ́n fẹ́ kọ́lé sílẹ̀ wọn. Wọ́n wò pé nígbà tí àbúrò mi bẹ, àbí tí ẹ̀gbọ́n mi bẹ, àbí tí bàbá mi bẹ, tí màmá mi bẹ, ẹ jẹ́ kí n mọ kówó ránṣẹ́ sí wọn, kó bá mi rà ní kó bá mi kọ́lé. Ṣùgbọ́n nígbà tí kówó àwọn tí ń kówó ránṣẹ́ sí, wọ́n ṣe kí ni, wọ́n ṣe ní pọ́nmúlá. Ìtí wọ́n ní kó ṣe, tí ń fowó ránṣẹ́, ìdí tí ń fowó ránṣẹ́, wọn ò ṣe. Nítorí pé kí ni òun náà fúnra rẹ̀ kò béèrè fún ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run láti mọ tá ló yẹ kó bá dòwò pọ̀, tá ló yẹ kó rán níṣẹ́, nítorí pé ojú rẹ̀ ò tó bẹ́ẹ̀. Tó bá béèrè fún ìtọ́ni àti dárí Ọlọ́run àti ìfinimọ̀nà Ọlọ́run, ó rí wípé kí ni ò ní sí yànyàn láti bẹ̀ níṣẹ́ pé kọ́bọ̀ ra lẹ̀, kọ́bọ̀ kọ́lé, kọ́bọ̀ ra mọ́tò, kọ́bọ̀ ra ẹ̀, kọ́bọ̀ tọ́jú rẹ̀, àbí kọ́bọ̀ ṣe àwọn nǹkan mìíràn níbi tí ìwọ kò ti ṣí. Ọkàn mọ́ fowó ránṣẹ́ sí, ó rí pé yóò sì bọ́ ṣe bó títọ́ àti bí ó ṣe yẹ, yóò tó wá ṣe dájú bí ìwọ gangan ṣe fẹ́ gan lọ, nítorí pé kí ni ìtọ́ni àti ìdarí Ọlọ́run ni. So gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, mọ béèrè fún ìfinimọ̀nà Ọlọ́run àti ìdarí Ọlọ́run. Jẹ́ kó mọ di mímọ̀ fọlọ́run pé láìsí rẹ èmi kò lè ṣe nǹkan kan. Olúwa, ìwọ nìkan ni mo ní, wá mọ tọ́ mi, wá mọ kọ́ mi, wá mọ fẹsẹ̀ mi lọ́nà. Òmíràn tó tún dàbí rẹ̀, ẹ má ṣe ká gbàgbé, jẹ́ kó mọ yí Ọlọ́run wípé ẹni tí ó fẹ́ lò fún ọ yẹn láti jẹ́ olùkejì rẹ, àyẹnìkejì, láti mọ ràn lọ́wọ́, láti ṣiṣẹ́ pọ̀, láti pé kó lè débi, kó lè ṣàṣírí ayọ̀ yẹn, kọ́lọ́run kó jẹ́ kẹ́ mọ́ra, kọ́lọ́run kó fún yín, kó mú yín pàdé ara yín. Òun làdúrà tá a máa ń gbà wípé Olúwa, àwọn olóore mi, àwọn aláàánú mi, àwọn olùrànlọ́wọ́ láti fi ṣí oníwà, Ìbúlẹ̀ wà ọ̀yà ìbẹ̀rẹ̀ sí kàn mí láti mọ ìjísà mi fún mi. Kò sí ẹnìkan tó wà láyé tó jẹ́ wípé kí ni Ọlọ́run ò ṣètò àwọn olóore, àwọn aláàánú olùrànlọ́wọ́, àwọn alátìlẹyìn fún láti òkè wá. Ẹnì kọ̀ọ̀kan wá ló ní títí ẹ̀, ó wá kú bá ṣe bá bí kálukú ṣe pàdé títí ẹ̀, kí ó lè bá pàdé títí ẹ̀ ní kankan láì ṣe wàhálà, láì dààmú. Ìdí tó jẹ́ pé ọgbọ́dọ̀ jẹ́ kó yí Ọlọ́run wípé o kò ní ẹnì kankan àfi òun nìkan. So fún ìdí èyí, kọ́ wa mọ fẹsẹ̀ rẹ lọ́nà, kọ́ wa mọ kọ́ wa mọ darí rẹ nínú ìrìn àjò rẹ gbogbo, kí ẹ lè jọ pàdé ara yín, kó lè bá kúrò nípò ayé wípé à ń yí mọ́, à ń dọ́gbọ́n sí i, kó lè bá jẹni tí ó sì kíni tó náà tó ń ṣe gbogbo bó ṣe wù àti bó ṣe fẹ́, tó ń yan fada sọ́tún, tó ń yan fada sósì, tó ń jẹ bó ṣe wù, tó sì mu bó ṣe wù, pàápàá jùlọ tó lè ní ẹ̀rí rere ní ojoojúmọ́ nígbà gbogbo, tó náà jẹ ẹni tí ó náà jẹ́ pé ìwọ náà jẹ́ pé ó lè mọ tán àní àwọn kan láti mú kí ògo àti nǹkan lè mọ jẹ́ ti Ọlọ́run. Mo nígbàgbọ́ wípé bí Ọlọ́run ti bẹ tẹ́mi rẹ̀ sì bẹ ní orúkọ ti Jésù Kristi, agbára àti okun láti lè fi Ọlọ́run ṣe gbogbo ìgbẹ́kẹ̀lé àti agbára rẹ, láti mú kí ẹnì kọ̀ọ̀kan kó lè fi Ọlọ́run ṣe ibi àtìlẹ́yìn àti iwájú àti ẹ̀kí wa tí ò ní ṣó mẹ́ta gbẹ́kẹ̀lé, Ọlọ́run yóò gbé wọ̀ wá nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní orúkọ Jésù Kristi. Ọlọ́run yóò sì mú jẹ́ alátìlẹ́yìn àti àfinimọ̀nà àti olùkọ́ni àti olùdarí ayé ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún títóbi àtàgbára lórí ayé mi. Bàbá ọmọ ẹ̀mí mímọ́, gba ọpẹ́ àti ìyìn mi fún ẹ̀kọ́ rẹ ibi tó fi bọ́ mi lórí rẹ láti sọ mi di agbára alágbára nínú rẹ ní ọ̀tún. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá ọmọ ẹ̀mí mímọ́, mo gbórúkọ rẹ ga, mo yọ̀ lógo, mo sọ wípé o ṣe èyí fún àánú àti olùfẹ́ àti tóbi àtàgbára lórí ayé mi ní òwúrọ̀ yìí, pàápàá jùlọ fún ẹ̀kọ́ rẹ ibi tó fi bọ́ mi ní òwúrọ̀ yìí, láti sọ mi di alágbára nínú rẹ ní ọ̀tún, láti sọ mi di aláṣẹ nínú rẹ ní ọ̀tún, láti mú mi pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti òye rẹ ní ọ̀tún, àní láti mú mi tayọ sí ní ọ̀tún ní rere. Olúwa, ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ. Mo mọ̀ lóore Olúwa Ọlọ́run, ọmọ ṣe alágbára, ọmọ ṣe ẹ̀mí mímọ́, ọmọ ṣe. Mo yàn lógo nítorí wípé àní ìwọ tó mú mi mọ òtítọ́ àti òdodo rẹ, ìwọ tó mú mi mọ ìfẹ́ rẹ síjú àti wá lọ, àní láti lè mọ tayọ, láti lè mọ lékè, láti mọ pọ̀ sí ní agbára àti àṣẹ rẹ. O ṣé bàbá ọmọ ẹ̀mí mímọ́, o ṣé àtóbi jùlọ, olórí ọ̀fẹ́ bàbá, gba ọpẹ́ àti ìyìn. Olúwa, gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Títí ayé lèmi ò mọ yìn ọ́, àìlèmí ọmọ gbòòrò rẹ ga fún rere àti tóbi àti àánú rẹ lórí ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìsinmi tí wọ́n tún sinmi ní èní ọ̀tún, láti mọ̀ pé lóòótọ́ àti lódodo ìwọ ti ṣètò àwọn olóore, àwọn aláàánú olùrànlọ́wọ́, àwọn alábàáṣiṣẹ́pọ̀ mi láti lè mọ ní àṣírí ayọ̀ àti láti lè mọ tayọ nígbà gbogbo. Mo sì dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀nà rere ìtíwọ́ náà ti là fún mi láti lè ṣalábàápàdé wọn nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tó fi kọ́ mi ní òwúrọ̀. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yọ̀ lógo, mo sọ wípé o ṣe èyí fún ẹ̀rí dájú tí wọ́n tún fún mi láti jẹ́ kó di mímọ̀ fún mi wípé lóòótọ́ àti lódodo ìwọ ti yan àwọn olùrànlọ́wọ́ àtàwọn olórí àtàwọn alábàáṣepọ̀ fún mi, àní láti lè mọ ní àṣírí ayọ̀, láti mọ tayọ, láti mọ gbé, láti mọ gbé, láti mọ lékè ìdágbà gbogbo, láti mọ gbòòrò fún rere. Olúwa, ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Mo yàn lógo àní fún àwọn ọ̀nà rere àní sí ní ètò ọ̀tún sí mi láti lè mọ ipa àti ọ̀nà tó yẹ kí n tọ̀ láti lè ṣe alábàápàdé wọn àti láti lè mọ̀ wọn àti láti lè pé ká pàdé ara wa, èyí jẹ́ pé wọ́n sì mọ ràn mí lọ́wọ́ lóòótọ́, tẹ́mi ó sì mọ jẹni tí ń ta tó ń ṣe rere. Olúwa, ògo ni fún orúkọ rẹ bàbá, ìyìn ni fún orúkọ rẹ ọmọ, àtòbíṣe ọba gba ọpẹ́. Olúwa, ọmọ ṣe o, ayé rẹ mo sọ wípé o ṣe, olórí ọ̀fẹ́ mo sọ wípé o ṣe. Ní gbogbo ọ̀nà mo yin orúkọ ológo, àní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, nítorí pé gbígbéga ni ọ, títóbi ni ọ, àwa mọ́rìjì ni ọ. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé Ọlọ́run ọ̀gá ògo, àní fún ìyẹn dájú tí wọ́n fún mi, àní láti lè mọ̀ wípé lóòótọ́ àti lódodo gbogbo àwọn tó ń jẹ́ olórí àwọn aláàánú mi, àní wọ́n ti ṣètò wọn kalẹ̀ sí fún mi. Mo sì dúpẹ́ fún àní ìsinmi ètò ìsinmi níyè láti lè mọ àwọn ìgbésẹ̀ àtàwọn náà tó yẹ kí n tọ̀, àní láti ṣe alábàápàdé wọn. Ìbà rẹ ni mo ṣe bàbá ọmọ ẹ̀mí mímọ́, ìbà rẹ ni mo ṣe ológo jùlọ. Ní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo, mo gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún gbogbo iṣẹ́ ìgbàlà ọ̀tun rere mìíràn tí wọ́n tó ti ṣe ní ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ rẹ̀. Ọlọ́run, mo dá gbogbo ìyìn àtògo padà sọ́dọ̀ rẹ̀ fún gbogbo ìràpadà tí wọ́n tó ti ráyè mi padà ní ọ̀tun nípa títọ́ mi, nípa kíkọ́ mi, pàápàá jùlọ láti mọ gba gbogbo tí ń ṣe ayé mi padà. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní.
Ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yàn ológo, mo sọ wípé o ṣe. Èmi dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo júbà rẹ fún oore ńlá tí wọ́n tún ṣe ní ayé mi, nípa gbogbo ogun wọn tí wọ́n tún ṣe ní ayé mi, ní ti gbogbo ìdè wọn tí wọ́n já ní ayé mi, àní gbogbo ìràpadà tí wọ́n tún ra ayé mi padà. Bàbá, àní fún àṣepa oore tí wọ́n tún ṣe ní ayé mi, ìjẹ́ pé gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti kúrò mi rí padà, àní ó di gbígbà padà fún mi báyìí o, láti mú kí gbogbo tí ń ṣe àṣeyọrí gbogbo kó bẹ̀rẹ̀ ní ayé mi. Ògo olóyè orúkọ rẹ bàbá, ògo olóyè orúkọ rẹ ọmọ, ògo olóyè orúkọ rẹ mímí má àtóbi jùlọ. Bàbá, mo sọ wípé o ṣe. Ológo jùlọ, mo sọ wípé o ṣe. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣe. Èmi àdé mọ́mẹ́rẹ́ àgbà gbogbo ògo, Olúwa gba gbogbo yìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìn. Àwí má yẹ òun o, ọmọ ṣe o. Alágbára jùlọ, ọmọ ṣe o. Ológo jùlọ, ọmọ ṣe o. Èmi náà, èmi ni bàbá, mo ní ògo ní fún orúkọ rẹ, fún gbogbo iṣẹ́ àṣepé gbàrà rẹ nínú ayé mi ṣe, àní fún títóbi àti láti wà nínú ayé mi, fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ nínú ayé mi. Ìjẹ́ pé ìwọ tó mú kí gbogbo tí ń jẹ́ ogun àní kó jìnnà sẹ́yìn pápátá, àní fún ìṣọ́gun tó sọ ayé mi dọ̀tun pápátá nípa ìráyè padà kúrò gbogbo tí ń ṣogun àti ìdààmú àti wàhálà àti ìgbà tó ṣe ètò ti fi ọ̀nà rẹ̀ hàn mí, àní láti mọ tayọ, láti mọ lákẹ́ mọ ṣe rere. Òṣìṣẹ́ Ọlọ́run ayérayé, òṣìṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo, ibi àtòmí àgbà wọn fún àti ìyìn. Agbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ mo béèrè fún, Ọlọ́run ayérayé o. Bàbá, ní orúkọ Jésù, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ayérayé, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi jì mí, bàbá sọ mi di mímọ́. Ọlọ́run àánú o, àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ mo béèrè fún o, ní orúkọ Jésù, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú rẹ̀ dà, bàbá, Olúwa fi bá mi ṣe, Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́, Olúwa dárí gbogbo àṣìṣe mi jì mí, sọ mi di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo béèrè fún ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àtàánú rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí ń sa àwọn àkọsílẹ̀ búburú èyí okòó ta kọ nípa mi àti àkọsílẹ̀ àdára ta kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa wọ́n rẹ́. Mo fẹ́ kó yọ wípé gbogbo àwọn àkọsílẹ̀ ibi tí àwọn èèyàn kọ nípa rẹ̀ yẹn, òun ni wọ́n fi ń fẹ̀sùn kàn. Ṣùgbọ́n tí ẹ̀jẹ̀ Jésù bá ti pa wọ́n rẹ́, kò sí ẹ̀sùn kankan tó lè fi kàn wọ́n. Gbogbo àwọn tí wọ́n bá kàn, tí wọ́n bá tún fẹ̀sùn kàn, àwọn gangan fúnra wọn ni wọ́n mọ ru ìdájọ́ tiwọn. Ìdí tó gbọ́dọ̀ béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì láti pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ bí búburú èyíkéyìí tá a kọ nípa rẹ̀ rẹ́. So àwọn ẹni bíi àní Sátánì àtàríkì rẹ̀ wọn ò fi ní jàre ọ̀rọ̀ lára rẹ̀ nígbà kọ̀ọ̀kan, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ sì wípé àwọn tí wọ́n bá mi rojọ́ dà, àní kí wọ́n súnmọ́ mi, àní wọ́n dàbí ogbó bí ẹ̀wù, wọ́n sì kòkòrò sì jẹ wọ́n run, wọ́n sì jẹ́ ní ìgbèkùn. O àti àwọn tí wọ́n bá ń dá mi lẹ́jọ́, àní àwọn fúnra wọn, àní ni wọ́n ò ru ìdájọ́ wọn. Ṣùgbọ́n tí gbogbo àwọn àkọsílẹ̀ ibi tá a kọ nípa rẹ̀ tí ó bá jẹ́ píparẹ́, gbọ́ mi, ìgbà gbogbo ni wọ́n mọ̀ jàre ọ̀rọ̀ ní ara rẹ̀. So o gbọ́dọ̀ béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi láti pa gbogbo ẹ̀ rẹ́. So ó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì nípa ọ̀pọ̀lọpọ̀ àánú ẹ̀ fi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ búburú ibi gbogbo tá a kọ nípa mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Olúwa, kí ni gbogbo tí ń ṣe ohun tí ò dára, tí ò fògo fún Ọlọ́run tí ń bẹ láyé mi, tí ń bẹ lọ́wọ́ mi àbí tí mò ń ṣe, àti kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn nǹkan àwọn ẹni bẹni búburú lára mi, tí gbogbo ọ̀yá fẹ̀jẹ̀ Jésù fún àwọn tó kùnú ayé mi, kọ́ dáná sun kó rọrùn ọkọ̀ kan tó gbọ́dọ̀ ní pàtàgbára lórí ayé mi, kò sì gbọ́dọ̀ ráyè ní ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ká fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ní gbogbo, kí n máa tẹ̀lé dáadáa rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni mo béèrè fún ọ. Ọ̀yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, ọ̀yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni mo béèrè fún ọ. Ọ̀yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ gbogbo tá a kọ nípa mi ní ibi, ní búburú, ní àdárasẹ̀ ó láti mọ̀ fẹ̀sùn kàn mí, ẹ̀jẹ̀ Jésù kan fi pa gbogbo rẹ̀ pátápátá. Ẹ̀jẹ̀ Jésù kan fi pa gbogbo rẹ̀ pátápátá. Ẹ̀jẹ̀ Jésù kan fi pa gbogbo rẹ̀ pátápátá láì kò síbi kankan. Ẹ̀jẹ̀ Jésù tó sàn kan fi pa gbogbo rẹ̀ pátápátá. Ayérayé, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni ọ̀yá fi wẹ̀ mí mọ́, ọ̀yá fi sọ mi di mímọ́, àní ó fi wẹ̀ mí mọ́, ọ̀yá fi sọ mi di mímọ́. Àní kí ni gbogbo tí ń ṣe ohun búburú ni, àìwà búburú àbí ohun búburú tí ń bẹ lọ́wọ́ mi tí ó fògo fún Ọlọ́run tí mo Ọlọ́run ara dùn sí, àbí kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn kàwọn ẹbí ní ara mi àbí ní ayé mi, ẹ̀jẹ̀ Jésù tó sàn kan fi fa gbogbo kúrò ní ayé mi, ọ̀yá lọ.
Dáná sun wọn. Ẹ̀yà fáwọn gbogbo kó ayé mi kó dáná sun wọn. Ọ̀kọ̀ọ̀kan nínú wọn tó gbọdọ̀ ráyè ìlú ayé mi mọ́. Ọ̀kọ́ nínú wọn tó gbọdọ̀ ní pàtàkì lórí ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àfi wẹ̀ mí mọ́. Ẹ̀yà fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfáàrí mo béèrè fún ọ, bàbá, ẹ̀yà fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfáàrí mo béèrè fún ọ, ẹ̀yà fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀, fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ọ̀yà ànígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, ẹ̀yà kí n mọ jẹ ìdá láàrin ṣe nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, ní orúkọ Jésù Kristi, ẹ̀yà kí n mọ jẹ ìdá láàrin. Bàbá, ẹ̀yà kí n mọ jẹ ìdá láàrin. Bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfáàrí fi wẹ̀ mímọ́, ẹ̀yà fi sọ mi di mímọ́, ẹ̀yà mọ́ fi wẹ̀ mímọ́, ẹ̀yà fi sọ mi di mímọ́. Àní gbogbo tí òfògo fún Ọlọ́run ayé mi, ẹ̀yà kó di ìfàtúgbò tí gbogbo kó àní kó sì jọrun tuntun. Ọ̀kọ́kọ́ ti gbọdọ̀ ní pàtàkì ayé mi mọ́. Gbogbo tí ṣiṣẹ́ àwọn kan ní sítánì àti gbogbo àkójọ ìfàtúgbò kó nu ayé mi, àní kó ti di jọrun kọ́bátà. Ọ̀kọ́kọ́ ti gbọdọ̀ ní pàtàkì ayé mi mọ́. Àní gbogbo tí ṣàkọsílẹ̀ búburú àdúrà gbogbo tá a kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù yà fi pa wọ́n rẹ́. Bàbá, àní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ kábàlì mo béèrè fún ọ, ẹ̀yà fi wẹ̀ mọ́, kó sọ mi di mọ́ pátápátá nípa agbára àti àṣẹ rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún un ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa gba ìtọ́ni, ìkọ́ni àti ìdarí rẹ̀ nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Láti máa gba ìtọ́ni àti ìdarí Ọlọ́run láìsí agbára ẹ̀mí mímọ́ yóò nira lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni Ọlọ́run tọ́ sọ́nà, ṣùgbọ́n wọn ò rìn lójú ọ̀nà tọ́lọ́run tọ́ wọn sí, nítorí pé agbára àti gba ìtọ́ni yẹn kò sí fún wọn. Kí nìdí? Ìgbà tọ́lọ́run bá tọ́ wọn sọ́nà, Sátánì àwọn náà gbé àwọn nǹkan míì dìde láti mọ́ fi fà wọn kúrò níbi ìtọ́ni àti ìdarí tọ́lọ́run, jẹ́ pé àwọn gangan ara wọn ò ní lè ṣàkóso àgọ́ ara wọn gangan. Ṣùgbọ́n tó bá ti kún fún agbára àti lẹ́mìí mímọ́ Ọlọ́run alààyè, ó rí wípé kí ni ibi tọ́lọ́run bá ní kọ́ wà, agbára tí lè wà níbẹ̀ yóò wà fún ẹnikẹ́ni. Ò ní lè dí ọlọ́wọ́ láti lè wà níbi tọ́lọ́run bá fẹ́ kọ́ wà, àti láti lè ṣe nǹkan tọ́lọ́run bá fẹ́ kó ṣe, àti láti lè lójú ọ̀nà tọ́lọ́run fẹ́ kó rìn. Èyí tí mo fẹ́ kọ́, káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ ṣe gbogbo nínú ìdarí, èyí tí mo fi lè mọ gba ìdarí rẹ̀ àti tọ́ni rẹ̀, tí mo sì lè mọ rìn nínú ìdarí àti tọ́ni rẹ̀ ní ojoojúmọ́ ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ mo béèrè fún Ọlọ́run ayérayé, agbé wọ̀ mí lódìdí. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ tó ta tó ga jù tó tóbi mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Ayérayé, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè máa gba ìtọ́ni àti kọ́ni àti ìdarí rẹ lójoojúmọ́, èyí tí mo sì máa ṣe gbogbo gẹ́gẹ́ bí ìtọ́ni àti kọ́ni àti ìdarí rẹ nígbà gbogbo ọjọ́ gbogbo ọjọ́ ayé mi. Bàbá, kọ́ mi fún lẹ́mìí àti agbára rẹ ṣe. Ayé, kọ́ mi fún lẹ́mìí àti agbára rẹ. Àtọ́bíjọ, kọ́ mi fún lẹ́mìí àti agbára rẹ. Ẹ̀mí àwọn wòlíì tòótọ́ ya, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Èyí lẹ́mìí mímọ́ àti agbára mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí, èyí tí mo fi lè máa gba ìdarí àti tọ́ni àti kọ́ni látọ̀dọ̀ rẹ wá, èyí tí mo sì lè máa rìn, èyí tí mo fi lè ṣe gbogbo gẹ́gẹ́ bí ìtọ́ni àti kọ́ni àti ìdarí rẹ ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Èyí lẹ́mìí mímọ́ àti agbára mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Èyí lẹ́mìí mímọ́ àti agbára mo bèrè fún, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Èyí lẹ́mìí mímọ́ àti agbára mo bèrè fún, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Láti máa bàbá kún mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹni tó bá kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, òun ní mọ́ lè ṣe gbogbo gẹ́gẹ́ bí ìdarí àti ìtọ́ni Ọlọ́run alààyè. Ẹni tí bá ti lè ṣe gbogbo gẹ́gẹ́ bí ìtọ́ni àti ìdarí Ọlọ́run alààyè, òun ní mọ́ ní àṣeyọrí ayọ̀ nígbà gbogbo. Nítorí pé kíni, ibi tọ́lọ́run bá darí ènìyàn sí, tí èèyàn bá ti wà níbẹ̀, á rí wípé kíni, kò sí ìjákulẹ̀ kankan tí èèyàn lè bá pàdé bẹ́ẹ̀. So fún ìdí èyí, káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, àṣeyọrí yẹmí. Àní ọtọ́ àkókò fún láti mọ ní àṣírí ayọ̀, láti mọ ṣe rere ní gbogbo ọ̀nà, láti bọ́ rógolo agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa, láti mọ ṣe, láti mọ gba ìdarí àti tọ́ni rẹ̀, èyí tí mo fi mọ ní àṣírí ayọ̀. Olúwa, gbé wọ̀ mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, gbé wọ̀ mí lójijì o. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àkọ́kọ́ mi nìyí o, àyìn láti mọ ní àṣírí ayọ̀, àyìn láti mọ tayọ̀, àyìn láti mọ ṣe rere o, láti mọ mú gbogbo, láti mú kí gbogbo, láti mọ mú gbogbo rere wá sí múṣẹ. Èyí mo ṣe kí Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àyìn láti mọ gba ìdarí àti tọ́ni rẹ̀, àyìn láti mọ gbégbèsè nínú ìdarí àti tọ́ni rẹ̀, àyìn láti mọ ṣe nínú ìtọ́ni àti ìdarí rẹ̀, nínú ìtọ́ni àti ìdarí rẹ̀ ṣe.
Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún agbé wọ̀ mí lójijì o. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lójijì o. Àyà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àyè láti mọ ní àṣírí ayọ̀, àyè láti mọ tayọ nígbà gbogbo, àyè láti mọ ní àṣírí ayọ̀. Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára láti mọ gba ìdarí àti tọ́ni ìkọ́ni rẹ̀, láti lè mọ ní àṣírí ayọ̀ nígbà gbogbo, agbé wọ̀ mí o. Nítorí pé àkókò àṣírí ayọ̀ mi ni, àkókò àti mọ tayọ mi ni. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ sẹ́. Olúwa iná ẹ̀mí àti agbára gbogbo agbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè máa gbé ìgbésẹ̀ mi gbogbo, àbí tí èmi fi lè máa ṣe ohun gbogbo, tí èmi fi lè máa gbé gbogbo, tí èmi fi lè máa gbé gbogbo ìgbésẹ̀ mi pátá, èyí tí èmi fi lè máa ṣe ohun gbogbo pátá nínú ìdarí, ìtọ́ni àti ìkọ́ni ní gbogbo ọjọ́ ayé mi, láti máa ní ẹ̀rí rere àti láti máa rógòlò. Olúwa gbé wọ̀ mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi o. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódidi. Ayé rẹ̀, bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó pé nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ àbí gbogbo tí wọ́n bá ṣe, èmi ó máa ṣe gbogbo gẹ́gẹ́ bí ìgbésẹ̀ àti àṣẹ rẹ̀, èmi ó máa ṣe gbogbo gẹ́gẹ́ bí ìdarí àti ìtọ́ni rẹ̀, èyí tí mo fi máa ṣe gbogbo nínú ìdarí àti ìtọ́ni àti tí mo fi máa gbé ìgbésẹ̀ gbogbo nínú ìdarí àti ìtọ́ni rẹ̀, èyí tí mo fi máa gbé gbogbo ìgbésẹ̀ àti tí fi máa ṣe gbogbo àìnínú ìtọ́ni àti ìdarí, Olúwa gbé wọ̀ mí lódidi o. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa agbára àti iná ìmọ̀ rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódidi. Agbára àti iná ìmọ̀ rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódidi. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àríkébó lè bọ́ oníkọ́ lè mọ ọ̀rọ̀ fún láti mọ gbé gbogbo ìgbésẹ̀ pátá àìnínú ìtọ́ni àti kọ́ni àti àrí rẹ̀ nínú ìfinimọ̀nà rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, àyà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, èyí tí mi ò fi ní gbé ìgbésẹ̀ kankan nípa tìfẹ́ tàbí fẹ́ tara bí mọ́tara bí kò ṣe pé nípa ìtọ́ni àti tọ́ni àlójú ọ̀nà gbogbo tí bàbá darí mi ṣe. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Láti kọ̀ ya kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Àyà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àti òfin kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èbí àlè mọ̀ bẹ̀rẹ̀ kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ̀ ṣe gbogbo nínú ìdarí nítorí nínú ìkọ́ni ẹ̀ṣẹ̀ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Olúwa, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ́ gba ìdarí àti ìtọ́ni látòkè wá, láti lè di iná àti ara jóni nínú rẹ̀ pátápátá, àpáta dìgbòlù ìlọ̀lúlú pátápátá nínú rẹ̀, láti mọ ọrùn gbogbo tí ń ṣe àwọn nǹkan ènìyàn ọ̀tá àti Sátánì àtàríkèrè kan wọn àti gbogbo iṣẹ́ agbára wọn run. Olúwa gbé wọ̀ mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bẹ̀rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódidi. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àjùlọ bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ ṣe gbogbo dúdú láti nínú ìtọ́ni ẹ̀kọ́ rẹ̀, tí èmi ò fi mọ pọ̀ ní àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí mo fi mọ pọ̀ ní àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí mo fi lè mọ já agbára nínú àti àpáta ìgbòlú rẹ̀ nígbà gbogbo ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, láti bọ́ ọ̀run gbogbo ti ṣiṣẹ́ òṣìṣọ́ àti òkùnkùn àti agbára nǹkan àwọn ibi búburú àti àwọn àti agbára wọn pátá, láti mọ ọrùn àwọn nǹkan ẹ̀yìn àwọn ibi àti búburú pátá àti àwọn àti agbára wọn, àì láti mọ jó wọrun tútú teru teru àti àwọn àti gbogbo agbára wọn. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódidi. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódidi. Ológo tó lè kọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Ọ̀yà nínú rẹ̀ á túbọ̀ mọ́ mú mi pọ̀ sí ní ọwọ́ ẹni agbára àti àṣẹ rẹ̀, wá túbọ̀ sọ mi di iná àti ara àti àjọlò nínú rẹ̀, wá túbọ̀ sọ mi di àpáta ìdìgbò nínú rẹ̀. Olúwa, ẹ̀mí agbára àti ọgbà àti màtí mo bèrè fún agbé wọ̀ mí. Iná ẹ̀mí àti agbára rẹ̀ láti mọ gba ìtọ́ni àti kọ́ni rẹ̀ nígbà gbogbo, Olúwa gbé wọ̀ mí. Láti mọ di iná àti ara àti iná àti ara jòlò nínú rẹ̀ nígbà gbogbo, láti mọ di àpáta ìdìgbò nínú rẹ̀ nígbà gbogbo ní ọ̀tún lójoojúmọ́, láti mọ ọrùn gbogbo tí ń ṣe èso àti àríkèrè àti ọ̀tá gbogbo àṣẹ wọn pápátá àti àwọn àtagbára wọn. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo èmi ò lè mọ gba ìdarí ọ̀tun àti ìtọ́ni ọ̀tun tuntun lójoojúmọ́, láti lè mọ jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ìka ènìyàn àwọn ẹni bí Sátánì àtàrí kérékèrè gbogbo. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ látòkè wá, èyí tí mo fi lè mọ gba ìtọ́ni ńlá àti ìdarí àti òkè wá àti ìfinimọ̀ látọ̀dọ̀ rẹ wá, Tí mo fi mọ jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ fún gbogbo àwọn tí wọ́n pe àwọn ní ìka ènìyàn, àwọn níbi ẹni búburú, Sátánì àti àrékérekè rẹ̀ gbogbo nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná mi mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Àtòbí jùlọ, iná mi mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ayé ayé kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ́ gba ìdarí àti àti kọ́ni àti tọ́ni ọ̀run láti mọ pọ̀ ní ipá àti agbára nínú rẹ nígbà gbogbo, láti mọ jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ àìnígbàgbọ́ lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ìmí ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, fún gbogbo láti mọ jẹ́ ẹ̀rù ńlá àti ìbẹ̀rù àti jìnnìjìnnì ńlá nínú rẹ sẹ̀, àní fún gbogbo àwọn ẹni bí àní gbogbo àwọn kan ènìyàn Sátánì àti àrékérekè gbogbo. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ, iná mi mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ gba ìdarí àti àti kọ́ni ọ̀run ọ̀run wá láti mọ jẹ́ ẹ̀rù ńlá tó ga tó tayọ ní ọ̀tún lójoojúmọ́, láti mọ jẹ́ jìnnìjìnnì ńlá tó tayọ tó ń pọ̀ sí lójoojúmọ́, àyè fún gbogbo àwọn ìka ènìyàn, àwọn ẹni bí àwọn ènìyàn búburú gbogbo pápátá. Olúwa, Sátánì àti àrékérekè rẹ, bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àyà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ, iná mi mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Àní iná mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún Ọlọ́run òtítọ́, Ọlọ́run lórí agbé wọ̀ mí lójijì. Yà nínú rẹ yà sọ mi di ẹ̀rù ńlá pátápátá, àní sọ mi di jìnnìjìnnì ńlá pátápátá fún gbogbo àwọn ìka ènìyàn, àwọn ẹni bí àní búburú ni, àní àwọn ẹni bí àní Sátánì àti àrékérekè gbogbo àtàwọn àti gbogbo agbára wọn. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ, bàbá. Àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ, àyà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́ni orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi àti ire mi yóò fi lè di gbígbà fún mi láì múnira kankan dání, èyí tí èmi fi lè mọ̀ pọ̀ ní ìtọ́ni, ìdarí àti ìkọ́ni àti ìfinimọ̀nà lójoojúmọ́, tí gbogbo ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi yóò sì di gbígbà fún mi pátápátá láì kú ẹyọ kan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ayérayé, iná mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Atóbi jùlọ, iná mi mímọ́ àti agbára rẹ lọ́wọ́ agbé wọ̀ mí lódìdí. Èyí jẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo èmi ò lè mọ̀ pọ̀ sí ní àkọ́tọ̀ ọgbọ́n ìmọ̀ àti àtitọ́ àti jáde rẹ. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpè mi, ire mi, ayọ̀ mi pátápátá pátápátá, àní gbogbo ẹ̀ pátá, àyà àní kò di gbígbà fún mi báyìí, àyà kò di gbígbà fún mi báyìí. Bàbá, láì kọ́ ẹyọ kan, Olúwa kún mi fún náà mímọ́ àti agbára rẹ sẹ́. Ọ̀yà gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pé mi àkọ́bẹ̀ sí di gbígbà fún mi báyìí. Àìlọ́wọ́ ẹnikẹ́ni ló wà níbi yòówù kò kó lọ, àìláì kó ẹyọ kan sẹ́. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Iná mi mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná mi mímọ́ àti agbára mo bèrè fún Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayérayé, àní iná mi mímọ́ àti agbára rẹ. Ó bàbá, ìtí mi fi mọ pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n ìmọ̀ àti òye rẹ, àìnípa ìdarí àti tọ́ni àìtọ́ni rẹ, àìgbogbo tí ṣe tọ́ mi, àìkóṣùmọ̀ tí ó sì mọ̀ ti gbígbà fún mi láì mú ní àkàrà àti ìdíwọ́ kan dání àti àkọ́kọ́ ní. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Ọ̀yà kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Ọ̀yà gbogbo tí ṣe ẹ̀tọ́ mi àṣepé mi, àkọ́bẹ̀ sì ti gbígbà fún mi báyìí, àìkọ́bẹ̀ sì ti gbígbà fún mi, ọ̀yà kọ́bẹ̀ sì ti gbígbà fún mi. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Ọ̀yà kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ sẹ́ni orúkọ Jésù, fún ẹ̀mí àtàgbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi mọ kóòrè ayọ̀ nígbà gbogbo. Iná ẹ̀mí mímọ́ àti agbára tí mo fi mọ pọ̀ ní àkọ́tún ọgbọ́n ìmọ̀ àti òye rẹ, èyí tí mo fi mọ wà nínú ìdarí àti tọ́ni àti kọ́ni rẹ nígbà gbogbo, láti mọ kóòrè ayọ̀ nígbà gbogbo ní àìnító, àìníṣẹ́kù, àní àkọ́dà sílẹ̀ tó bẹ́ẹ̀ tí kò sẹ́ láti gbà ìkórè àì tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo àti ẹ̀bùn rere àti ẹ̀bùn pípé láti òkè wá, débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní àmọye igba lọ́nà igba wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀. Ayé wọn sì mọ gba yípadà rere, gbogbo ògo sì mọ jẹ́ tiwọn lọ́rọ̀. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ láti mọ kórè ayọ̀. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, iná mi mímọ́ àti agbára rẹ lọ́wọ́ agbé wọ̀ mí lódìdí. Àtóbi jùlọ, iná mi mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èmi àní ẹ̀mọ́ bẹ̀rẹ̀ akọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ ṣe ìjọ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àdìtúndà ìṣẹ́kù lè mí ọmọ kó, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àdìtúndà ìṣẹ́kù láì kọ́sẹ̀ lè mí ọmọ kó. Bàbá, kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ. Àyà kọ́ mi fún iná mi àti agbára rẹ ní ọ̀tún ní ọ̀tún. Ọ̀yà kẹ́mi kí n mọ̀ pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti rẹ, àní agbára àti àṣà àti tọ́jà tó ní àti darí rẹ ṣe.
Láti mọ kú ibẹ̀ kóòrè àyè lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ tí kò sẹ́ láti gbà ìkórè àyè ọ̀pọ̀lọpọ̀ àyè tó ṣe tó bẹ́ẹ̀ tí kò sẹ́ láti gbà ọ̀yà kébìkébì sí kó àyè débi wípé àmọye gba àwọn ènìyàn lọ́nà bá àwọn ènìyàn àyè wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé wọn sì mọ̀ gba yípadà rere, àyè ògo yóò sì mọ̀ jẹ́ tìlú ayé wọn, àyè gbogbo pátá àyè wọ́n sì mọ̀ jẹ́ Jésù Kristi Olúwa gbàrà. Àyè ọkùnrin fún ẹ̀mí àtàgbára rẹ̀, iná mi mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí, iná mi mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí, iná mi mímọ́ àti agbára rẹ̀ dáwó bàbá gbé wọ̀ mí lódìdí. Èké mi tí mo kórè àyè lọ́pọ̀lọpọ̀ àní ní àyè tó lẹ́sọ̀ kù ìkórè àyè tó kún fún gbogbo ẹ̀bùn rere ẹ̀bùn pípé láti kò láti orí tẹ̀mí mọ́ wa. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Èyí náà mímọ́ àti agbára mo béèrè fún agbé wọ̀ mí lódìdí, èyí náà mímọ́ àti agbára mo béèrè fún agbé wọ̀ mí lódìdí, èyí náà mímọ́ àti agbára mo béèrè fún agbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Nítorí wípé lẹ́yìn Ọlọ́run èmi kò ní ẹnì kankan mọ́, Ọlọ́run sì ní agbára àti àṣà mi. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, ọ̀yà ìṣerere ayé mi bẹ̀rẹ̀ láti sísìn lọ, oríire ayé mi bẹ̀rẹ̀ láti sísìn lọ, ìgbéga ayé mi bẹ̀rẹ̀ láti sísìn lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o, ètò pé àní Ọlọ́run ni Ọlọ́run, lẹ́yìn kò sọ́lọ́run kankan mọ́. Ọlọ́run sì ní agbára àti ìgbẹ́kẹ̀lé mi, èmi kò ní ohun kan mọ́ bí kò sí Ọlọ́run. Èyí mo ṣe paláṣẹ, ó yá oríire ayé mi ní orúkọ Jésù, yá bẹ̀rẹ̀ láti ṣiṣẹ́ lọ. Ìgbéga ayé mi ó yá bẹ̀rẹ̀ láti ṣiṣẹ́ lọ. Àṣírí ayé ohun rere gbogbo ayé mi ó yá bẹ̀rẹ̀ láti ṣiṣẹ́ lọ ní orúkọ Jésù Kristi. Ó yá àní ìgbéga ayé mi yá bẹ̀rẹ̀ fún ibà láti ṣiṣẹ́ lọ. Oríire gbogbo ayé mi yá bẹ̀rẹ̀ láti ṣiṣẹ́ lọ. Àní orúkọ Jésù Kristi, àṣírí ayé oríire ayé mi yá bẹ̀rẹ̀ láti sin lọ. Ìbùkún ayọ̀ ayé mi lórúkọ Jésù yá bẹ̀rẹ̀ láti sin lọ. Ní gbogbo ọ̀nà orí àní oríire ayé mi yá bẹ̀rẹ̀ láti sin lọ tẹ̀. Ìgbéga ayọ̀ oríire ayé mi yá bẹ̀rẹ̀ láti sin lọ. Àṣírí oríire ayé mi yá bẹ̀rẹ̀ láti sin lọ. Ní orúkọ Jésù mo sọ̀rọ̀, mo pàṣẹ o. Àní tó pé lẹ́yìn Ọlọ́run àní kò sí ìgbẹ́kẹ̀lé àti ìrírí kan fún mi mọ́. Ọlọ́run sì ní alágbára àti aláṣẹ lórí gbogbo. Àní pa agbára ti lọ gbogbo. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé lórúkọ Jésù Kristi, oríire ayé mi gbogbo yá bẹ̀rẹ̀ láti sin lọ. Àṣírí ayé mi gbogbo yá bẹ̀rẹ̀ láti sin lọ. Ìgbéga ayé mi gbogbo yá bẹ̀rẹ̀ láti sin lọ. Àní àwògó ayé mi yá bẹ̀rẹ̀ sí bóyá láti sin lọ. Ní gbogbo ọ̀nà oríire ayé mi yá bẹ̀rẹ̀ láti sin lọ fún mi sẹ́. Àní ìrẹ́rẹ́ ayé gbogbo yá bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe láti sin lọ. Nípa àṣẹ àtagbára Ọlọ́run alààyè mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé lórúkọ Jésù yá bẹ̀rẹ̀ láti sin lọ. Ní gbogbo ọ̀nà oríire ayé mi pátá, gbogbo tí ń ṣe oríire ayé mi sẹ́, àní ọbẹ̀ láti sin lọ. Gbogbo tí ń ṣe ìgbéga ayé mi sẹ́, mo lọ bẹ̀rẹ̀ láti sin lọ. Gbogbo tí ń ṣe ìrẹ́rẹ́ ayé mi gbogbo yá bẹ̀rẹ̀ láti sin lọ ní orúkọ Jésù. Àṣẹ ni mo pa, mi ò dára bá ṣẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò dá lábàá, mo sọ̀rọ̀ àṣẹ ni, nítorí pé kí ni Ọlọ́run ní agbára àti àtòdì mi, èmi kò ní ẹnìkankan mọ́ bí kò ṣe Ọlọ́run. Ó yá, gbogbo ohun tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpín mi, gbogbo tí ń ṣe ìṣeré mi, ògo mi, ó yá padà sí tẹ̀mí lọ́wọ́, padà sínú ayé mi, bẹ̀rẹ̀ sí di lílò fún mi báyìí láyé sí ìdíwọ́ àti ìnira kankan mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ àṣẹ lẹ́yìn kì í ṣe àbá o, èyí tó pé tí Ọlọ́run lèmi ṣe, Ọlọ́run nìkan sì ní gbogbo ìgbẹ́kẹ̀lé àti ìrètí mi. Ìjẹ́ mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé gbogbo tí ń ṣe oríire ayé mi, gbogbo tí ń ṣe ìgbéga mi, ògo mi àti ìrànlọ́wọ́ mi. Ó yá ní orúkọ Jésù, yá bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ padà, àní padà sínú ayé mi, ó yá bẹ̀rẹ̀ sí di lílò fún mi sẹ́, ó yá padà sínú ayé mi, mo lọ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Ìbùkún mi, ògo mi, ìgbéga mi, àṣeyọrí mi bó lọ wá, ó yá padà sínú ayé mi báyìí. Àní gbogbo tí ń ṣe ìrànrere mi, ó yá bẹ̀rẹ̀ sí fàáhùn fún mi sẹ́, ó yá padà sínú ayé mi, ó yá bẹ̀rẹ̀ sí fàáhùn fún mi, bẹ̀rẹ̀ sí di lílò fún mi sẹ́. Gbogbo tí ń ṣe ìpín mi, ẹ̀tọ́ mi sẹ́, ní orúkọ Jésù mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Ó yá àní bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, ó yá padà sínú ayé mi, ó yá bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, ó yá bẹ̀rẹ̀ sí di lílò fún mi sẹ́, aláìmúni àkàkàn dání. Nítorí pé àní Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run kò sí ẹnìkan àti gbẹ́kẹ̀lé kan fún mi mọ́. Ọlọ́run kan ṣoṣo ní gbẹ́kẹ̀ àti ìrètí mi. Ní orúkọ Jésù mo ṣe paláṣẹ, ó yá gbogbo tí ń ṣe ìṣerere mi o, àní gbogbo tí ń ṣe orere mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi, àní gbogbo tí ń ṣe ògo mi, ó yá padà sí tẹ̀mí lọ́wọ́ báyìí. Àní padà sọ èmi abẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ báyìí. Àní padà sọ ìbẹ̀rẹ̀ sí di lílò fún mi báyìí. Àní padà sọ ìbẹ̀rẹ̀ sí di lílò fún mi sẹ́. Àní padà sọ ìbẹ̀rẹ̀ sí di lílò fún mi. Àní bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́, bẹ̀rẹ̀ sí di lílò fún mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o. Ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ó yá ẹ bẹ̀rẹ̀ sí darí sọ́dọ̀ mi láti mọ ràn mí lọ, láti mọ ṣe mí lóore.
Láti mọ gbé mi ga, láti mọ mú gbogbo rere mi láti mú ṣẹ, láti mọ mú mi ṣàṣeyọrí ohun rere pátápátá gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni eléyìí o, kì í ṣe àbá, nítorí pé tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún ayé àti ohun gbogbo tó tẹ̀lé sínú rẹ̀. Ọ̀yá, ẹ gbọ́ ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pátápátá. Ẹ gbọ́ ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá láti àkókò yọ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kóra yín jọ wá sọ́dọ̀ mi. Àní ní ọ̀wọ̀ọ̀wọ́, ẹ bẹ̀rẹ̀ sí kóra yín jọ wá sọ́dọ̀ mi sẹ́. Àní ní ọ̀wọ̀ọ̀wọ́, ẹ bẹ̀rẹ̀ sí kóra yín jọ wá sọ́dọ̀ mi láti mọ ṣe mi lóore, láti mọ ràn mí lọ́wọ́, àní láti mọ gbárùkù tì mí, láti mọ mú gbogbo rere gbogbo àṣìmúṣẹ, láti mọ mú mi ṣàṣeyọrí rere gbogbo, àní láti mọ mú mi ta, láti mọ gbé mi lékè, àní láti mọ mú mi débi gíga, àní láti mọ pàṣẹ níbi gíga tó lógo tó tayọ jùlọ ní orúkọ Jésù Kristi. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o, ohun gbogbo tó lọ dá pátápátá, ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè láti àkókò yìí lọ, àní ẹ bẹ̀rẹ̀ sí kóra yín jọ wá sọ́dọ̀ mi ní ọ̀wọ̀ọ̀wọ́, àní láti mọ ṣe mi lóore, láti mọ ràn mí lọ́wọ́, àní láti mọ mú mi tayọ, àní láti mọ mú mi ṣàṣeyọrí ayọ̀, àní láti mọ kó gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pé mi àti èmi lọ́wọ́, àní láti jẹ́ agbára fún mi láti ràn mí lọ́wọ́ débi gíga, láti mọ sọ̀rọ̀, láti mọ pàṣẹ níbi ògo níbi gíga tó tayọ jùlọ, àní láti mọ jẹ́ ọba, láti mọ jẹ́ ọba, láti mọ jẹ́ aláṣẹ sẹ́, àní láti mọ mú gbogbo rẹ̀ wá sí mi ṣe, àní ẹ bẹ̀rẹ̀ sí kọ́ láti mọ ṣiṣẹ́ mi fún mi, ẹ bẹ̀rẹ̀ kọ́ láti mọ ṣe mí lóore sẹ́, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pátápátá, nítorí pé tí Olúwa ní àti ọkùnrin ayé àti gbogbo tó ṣe ní, àní Ọlọ́run ẹlẹ́dàá yín, àní mo lọ àṣẹ àtagbára Ọlọ́run ẹlẹ́dàá yín sẹ́, ọ̀yá ní orúkọ Jésù Kristi, ọ̀yá àní mo pẹ́ àṣẹ bẹ̀rẹ̀ kọ́ láti sọ́dọ̀ mi láti mọ tọ̀ mi wá, nítorí pé àti fi mi jọba lórí gbogbo yín pátápátá, àti fìdí rẹ̀ múlẹ̀ pé kémi pàṣẹ gbogbo ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, àní gbogbo tí Ọlọ́run dá pàṣẹ gbogbo tí Ọlọ́run àní mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, ọ̀yá bẹ̀rẹ̀ kọ́ ẹjọ́ wá sọ́dọ̀ mi ní ọ̀wọ̀ọ̀wọ́ láti mọ ṣe mi, láti mọ gbé mi, láti mọ mú tayọ nípa àṣẹ àtagbára Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen.
Amen.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run ti ṣètò sílẹ̀ fún mi gẹ́gẹ́ bí olóore àti aláàánú àti olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn fún mi láti bí mímọ́ láti Síónì wá, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ Ọlọ́run ẹlẹ́dọ̀ọ̀run àti ayé lẹ́nu mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ mi fún mi, nítorí pé kò sí ìdíwọ́, ìdènà àti ìdádúró kankan fún ẹnì kankan mọ́. Yálà fún ẹ̀yin ni àbí fún èmi, kò sí ìdíwọ́ àbí ìdènà àbí ìdádúró kankan mọ́. Ẹ gbọ́, ẹ̀yin tẹ́ bá jẹ́ alágídí nínú wọn wípé ẹ̀yin bí alágídí bíi ti Jónà tí ó fẹ́ jíṣẹ́ ìròyìn ayọ̀, kì í ṣe fún ìparun àbí ìpalára yín o, ṣùgbọ́n mo pe iná àti àrá láti sin nídìí, láti tì yín, láti lé yín láré, láti kàn mí, láti jíṣẹ́ mi fún mi. Bẹ́ẹ̀ ni orúkọ sì yí padà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi, èyí tọ́lọ̀ ti ṣètò tó ti gbé kalẹ̀ àìní nítorí tèmi láti òkè, láti orí tèmi, láti ibi mímọ́, láti Síónì wá, láti mọ jẹ́ ìrànlọ́wọ́ fún mi àti láti mọ jẹ́ agbátẹrù fún mi, láti sọ mi dínà àti gbígbòrò fún rere. Ooo, láti àkókò lórúkọ ṣẹlẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi. Ọ̀rọ̀ àṣẹ lórí àní ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi. Àní ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi o. Ẹni yòówù kò wù kẹ́jẹ́ bí kí kó wà yẹn kọ́ ni kókó lọ́rọ̀ ti tèmi. Àní ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi. Nítorí wípé àlọ́ ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kò sí ìdíwọ́ àti ìdènà kankan fún yín àti fún èmi mọ́. Ọ̀yá, àní ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Àní ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi. Àní ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi. Ẹni yòówù kò wù kẹ́jẹ́. Àní ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi. Ǹjẹ́ mo wí, àní mo sọ mo tẹnu mọ́, àní ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi. Ǹjẹ́ láti àkókò ìlọ mo wí o, ẹ̀yin wo lẹ pera ní olóore aláàánú olùrànlọ́wọ́, àní ẹni tí Ọlọ́run ti rántí ẹja alágídí ẹ sọ pé kọ́ ẹ̀yàn bíi Jónà níyín, ẹ ò ní gbà, ẹ ní gbọ́, ẹ ní fi rọrùn jíṣẹ́ yẹn. Ọ̀yá, iná àti àrá ni mo fi ṣe yín rẹ̀, àní láti lé yín lárí wá láti kìmọ̀ ẹlọ́kùn tó lórúkọ Jésù náà ọ̀bọ lónìí báyìí. Àní kì í ṣe fún ìparun, kì í ṣe fún ìpalára yín, ṣùgbọ́n fún ògo àti ìlógo Ọlọ́run nínú ayé àti nínú ayé ti tèmi. Iná àtàrà ó sì ní ó sì tì í náà gọ́gọ́, àní láti kìmọ̀ adé gọ́gọ́. Ọ̀yá, ní orúkọ Jésù, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ láti rẹ̀ fún mi, láti bí mi, láti sóni wa, ẹnì kọ̀ọ̀kan yẹn bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi, àní ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi nípa àṣẹ àtagbára Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́rẹ́ ní ìkà, ọ̀tá, ayọ́lẹ́nanira, fogunjà ní ènìyàn gbogbo. Èyí dálábàá ọmọ paláṣẹ ni o. Ẹ ṣòfò dànù àti gbogbo agbára yín. Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, ìfẹ́ mọ bó lẹ̀ sí súnmọ́ mi tó, bó lẹ̀ sí jìnnà sí mi tó, ìyẹn ọkàn mi. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́rẹ́ ní ayọ́lẹ́nu, anilára, afogunjani, afakókò ẹni ṣòfò, adánidúró sójú kan náà ayé mi àti ẹ̀yin àti gbogbo agbára yín. Mo rán àṣẹ àti agbára ọ̀rọ̀ àti iná àti àrá sí ayé yín tó bá kọ́ pé iná ṣáájú olóṣù àwọn tẹnu gbogbo yín pátá, ẹrù rẹ̀ ní oṣù tẹnu àti gbogbo agbára yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Jésù Kristi. Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe o, ẹni yòówù kó wù kẹ́ jẹ́, gbogbo ẹni tẹ́ pé ní ìka ènìyàn, ọ̀tá ayọ̀lẹ́nu, àfinisùn, àní bí ẹni bòbòrò ni, àní sátánì àtàrí kéde rẹ̀ gbogbo láti mọ dá ayé mi lóṣooṣù kan náà, láti mọ ayé mi, láti mọ ní ayé mi lára, àní láti mọ pọ́n mi lójú, àbí láti mọ fàwọ́kọ̀ mi ṣòfò. Ẹni yòówù kó wù jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́ sí wa, bẹ́ẹ̀ ṣe súnmọ́ sí mi tó kọ̀ọ̀kan mi, ní orúkọ Jésù Kristi ni mo rán iná àti àrá àjọmìíràn Ọlọ́run àlàyé ṣe yẹn ya ẹ̀rùn dànù, àní ẹ̀ ṣòfò dànù, àní ẹ̀rùn dànù, àní ẹ̀ ṣòfò dànù, ẹ̀rùn dànù, àní ẹ̀ ṣòfò dànù ní orúkọ Jésù. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o, àní gẹ́gẹ́ bí balógun ọjọ́ ti di àtẹ̀pá ní àtẹlẹsẹ̀ àwọn ènìyàn, ẹ̀yìn tó ní kò ní sí ọwọ́ òní dọ́pọ̀ ní Samaria ni, ẹ̀yà gbogbo pátá, ẹ̀yà ẹ̀ di àtẹ̀pá ní àtẹlẹsẹ̀ àwọn ènìyàn, àti ẹ̀ ti gbogbo agbára yín, ẹ̀ di àtẹ̀pá ní àtẹlẹsẹ̀ àwọn ènìyàn, àti ẹ̀yà ti gbogbo agbára yín, ẹ̀ di àtẹ̀pá ní àtẹlẹsẹ̀ àwọn ènìyàn, àti ẹ̀yà ti gbogbo agbára yín, àní ẹ̀ di àtẹ̀pá ní àtẹlẹsẹ̀ àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ni orúkọ yóò padà aṣọ orógùn ní orúkọ Jésù ti mú fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣeparí tó tún ṣe inú ayé mi ní òwúrọ̀ yìí, fún oore gbogbo tó tún ṣe inú ayé mi ní òwúrọ̀ yìí, fún gbogbo ilẹ̀kùn oore gbogbo tí ọ̀tún ti ṣe fún ayé mi ní òwúrọ̀ yìí, pàápàá jùlọ fún ìbùkún rẹ láti ọ̀run tí wọ́n tún ti tú sí mi lórí àti orí òwúrọ̀ yìí. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dúpẹ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe o fún gbogbo àṣepayọ oore tí wọ́n tún ti ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí, fún gbogbo tí ń ṣe ète àti ìkórajọpọ̀ sí tẹ́lẹ̀ àti àríkèrè àwọn ibi wa gbogbo èyí tí wọ́n náà dojú tí wọ́n fi ṣẹlẹ̀ àti wọ́n fi ṣẹ̀sìn ní àwòrán yìí. Mo dúpẹ́ o fún gbogbo ìràpadà tí wọ́n ráyè padà bàtà nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tí wọ́n tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, nípasẹ̀ agbára àti àṣọ rẹ tí wọ́n sọ ayé mi, nípa gbogbo ìbùkún tí wọ́n ti bùkún mi, nípa àwọn fèrè ṣọ́ọ̀rù tí wọ́n ti ṣí láti mọ̀ bùkún láti mọ̀ ṣe tèmi ní rere. Ó bàbá mi mọ́ fún àwọn ìtọ́ni àti kọ́ni ọ̀tún èyí tí wọ́n náà tún ti bẹ̀rẹ̀ sí fi kọ́ mi láti mọ̀ fi tọ́ mi, fún iná mi mímọ́ àti agbára tí wọ́n gbọ́ mi ní ọ̀tún. Olúwa, fún ọ̀tún agbára tí wọ́n ti gbé mi láti mọ̀ ṣúrò fún nígbà gbogbo. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe Ọlọ́run ayérayé, ẹ̀mí àwọn àgbà ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba tìrẹ ní ògo. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, tìrẹ ní ìyìn, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo ṣe ọlọ́ba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ní gbogbo ọ̀nà o ṣe, àní gbogbo ọ̀nà yìí ní forúkọ rẹ. Àní mo ṣe kélé kan sí sọ́yà sọ́yà, mo gba gbogbo ògo lọ. Iná mi mímọ́ àti agbára túbọ̀ sọ́kàlẹ̀ bó ṣe sọ́kalẹ̀, ìjọba rẹ wá túbọ̀ sọ́kalẹ̀ bó ṣe sọ́kalẹ̀, àṣẹ wá túbọ̀ sọ́kalẹ̀ bó ṣe sọ́kalẹ̀, wá túbọ̀ darí ohun gbogbo tí ó ṣe, wá túbọ̀ kọ́ wa ní ohun gbogbo tí ó kọ́, wá túbọ̀ fi wà láyé kan bó ṣe fẹ́ ohun gbogbo. Jẹ́ kí gbogbo ògo yóò túbọ̀ jẹ́ ti bó ṣe jẹ́ tirẹ̀ pátá. Olúwa, gbogbo tí wàá ṣe ẹ̀mí kẹ́ búburú sátánì àtàríkè àti gbogbo ẹ̀mí ìdíwọ́ ìdènà àní gbogbo ẹ̀mí ayọ́lẹ́nu, gbogbo àwọn ẹ̀mí nípa àmọ́ ẹ̀gbọ́n ẹ̀gbọ́n àti àmú gbogbo nǹkan rírù rírù ọ̀yà iná tó dàpọ̀ mọ́ra àyà fífa tó gbogbo kó ṣe irun wọn rán kí gbogbo ògo túbọ̀ jẹ́ bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Ṣé bàbá mi ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi ayérayé. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Mo ní ìyìn dúró de ọ́ lẹ́nu mi, ọba àwọn ọba. Ìwọ lọlọ́run òtítọ́, ọba títí láì. Ìwọ lọlọ́run òdodo, àwímọ̀yẹ̀hùn. Ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Mo wí o, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ẹnì kọ̀ọ̀kan wá panupọ̀, a sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn wa. Àní àti àwa tí a wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, a panupọ̀, a sọ wípé o ṣe bàbá, gba ọpẹ́ àti ìyìn wa fún gbogbo àṣepa tó ṣe náà, gba ọpẹ́ àti ìyìn wa fún ìdìde tí wọ́n ti dìde lórí ọ̀rọ̀ ayé wa, èyí tẹ́ pé ìwọ ti bẹ̀rẹ̀ sí kọ́ wa, ó ti bẹ̀rẹ̀ sí tọ́ wa, ó ti bẹ̀rẹ̀ sí fẹsẹ̀ wa lọ́nà láti lè mọ tayọ lójoojúmọ́, láti lè mọ ṣe, láti mọ fọ nínú ògo lójoojúmọ́. A sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn, nítorí pé ayé ẹnìkankan ò ní wálé mọ́ láéláé. Nígbà gbogbo láwọn mọ̀ gbilẹ̀ sí fún rere, láti mọ ṣàṣeyọrí rere nígbà gbogbo. Ẹ̀rí ayé ẹnìkọ̀ọ̀kan wa yóò sì mọ pọ̀ sí lójoojúmọ́. Ògo ni forúkọ rẹ bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti bàbá, ti ọmọ, Tí Ẹ̀mí Mímọ́ ó bùkún ayé ẹnìkọ̀ọ̀kan wa, ó sọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa dayọ̀, ó ṣiṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa ní rere. Ayé ẹnìkọ̀ọ̀kan wo tó mọ ìkóra àti ìdààmú máa tó ṣe mọ́ láti sin lọ àmọ̀ tí ní ògo bọ́nú ògo. Gbogbo àwọn olóore, aláàánú, olùrànlọ́wọ́, àní àwọn alábàáṣepọ̀ tí ayé ẹnìkọ̀ọ̀kan wa nílò, wọ́n bẹ̀rẹ̀ sí kàn wá lára báyìí, kálukú bẹ̀rẹ̀ sí pàdé títí báyìí. Àní bẹ́ẹ̀ ni ògo sì jẹ́ tọlọ́run alààyè. Ilẹ̀kùn rere, ọ̀run ṣe rere gbogbo ó ṣí fẹ́ nìkọ̀ọ̀kan wa. Gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè. Oore ọ̀fẹ́ tí bàbá ẹ̀ mẹ́sì fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, kò sì lè yí padà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, hallelujah.